Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, mo máa kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa wípé ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàsán lásìkò tí ẹ bá ti fi ń gbọ́ wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá Tinubu ò tún sí nílé o? Kódà lọ́wọ́ yìí, àwọn nìkan kọ́ ni wọ́n sí nílé o. Vice náà, wọ́n ní wọ́n sí nílé. Wọ́n ní tí bàbá Tinubu àti Shettima tó bá travel kúrò lórílẹ̀‐èdè, tó ń travel kúrò, ta wá ló wá wà in charge tó ń control ìlú, tó ń control orílẹ̀‐èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ni wọ́n ní nígbà tí àwọn olórí méjèèjì ti fìlú lẹ̀, tó fìlú lẹ̀, ẹ̀yin náà wò, ìlú Nàìjíríà kò sólórí, olórí ti sá lọ. Ṣé ká sọ pé olórí sá lọ ni? Wọ́n lólórí lọ fún vacation ni o. Wọ́n ní ó wá sétí ìgbọ́ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fully engaged with nation affairs nígbà tí wọ́n pé wọn ò sí lé. Wọ́n ní kódà bàbá Tinubu ti fìlú lẹ̀ láti October 3, ọjọ́ 3 oṣù kẹwàá inú ọdún yìí ni wọ́n ní bàbá ti fìlú lẹ̀ o. Kódà wọ́n tún sọ pé ọ̀sẹ̀ 2 gbáko ní vacation bàbá. Ẹ jọ, kí ni wọ́n vacate? Ṣé wọ́n sọ fún wa pé lẹ́yìn tó ti ṣe independent tí bàbá ti wálé, ó tún ọjọ́ kẹta ni bàbá ti jápa di odidi ọ̀sẹ̀ 2. Nàìjíríà, ẹ vice go tún sílé. Wọ́n ní kódà pẹ̀lú bí ò ṣe sílé yẹn, wọ́n ní ó kàn answer call káàkiri ni, táwọn èèyàn dẹ̀ ń pè pé ó ṣeé ṣe o kí bàbá má lo ọ̀sẹ̀ 2 pé kó tó tún padà wálé. Ìyẹn ní kọ́kọ́. Kódà wọ́n ní vice gan, òun náà ti fìlú lẹ̀ lọ́jọ́ Wednesday, ó lọ sí Sweden gẹ́gẹ́ on official visit ni o. Wọ́n ní official visit, working for Nigeria. Ẹ yé bóbó wa, ẹ yé bóbó wa, ẹ gbé Coastal biscuit fún wa mọ́ àjẹmọ́. Ẹ má pòpò kẹ́míkà pọ̀ mọ́ ìtẹ̀pọ̀ náà ti tó, ìtẹ̀pọ̀ ti tó. Wọ́n ní bàbá lọ sí, vice lọ sí Sweden, ààrẹ lọ sí vacation. Ah, ìlú ti wà láìlólórí. Kógun má, chief of army staff, kógun má padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni o, kómi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni o. Àbẹ́ àgbà wa, President Tinubu left the country on October 4, hey, fún 2 weeks. Hey, all state organs and function as usual. Gbogbo nǹkan tó ń ṣe, even the Senate President, Secretary of the Government of the Federation, ministers and service chief, gbogbo wọn ló wà lẹ́nu iṣẹ́ wọn tí wọ́n rí i pé ohun gbogbo ń lọ ní ètò létò. Wọ́n rí i pé ohun gbogbo ń lọ létòlétò. Wọ́n tún fi wá jẹ́ kó yé wa o. Wọ́n ní kò ṣe irú àkókò yìí nìkan o. Wọ́n ní irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí o. Wọ́n ní tó lè jẹ́ pé ààrẹ àti vice ni wọ́n jọ travel, ìyẹn nígbà ayé bàbá Buhari ní 2022 pẹ̀lú former vice president Ọ̀ṣínbàjò, tó jẹ́ pé àwọn méjèèjì ò sí nílé. Bàbá Buhari náà lọ attend UGA 77, Ọ̀ṣínbàjò náà lọ sí burial of Queen Elizabeth. Làwọn méjèèjì ò bá sí nílé ní gbogbo ìgbà yẹn náà. Irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní irú ẹ̀ ló tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, débi pé between April and early May this year, nígbà tí President Tinubu lọ sí abroad, ó lọ sí London lẹ́yìn tó visit Netherlands àti Saudi Arabia. Ibẹ̀ ló ti attend the World Economic Forum. Hey, lẹ́yìn náà vice náà gba tiẹ̀ lọ. Wọ́n ti wá sọ di, wọ́n wá sọ Nàìjíríà di playing ground. Ìwọ gba báyìí, kí mi gba báyìí. Vice náà gba tiẹ̀ lọ, ìyẹn náà lọ, ìyẹn náà fi Nàìjíríà lẹ̀. First of all, ìyẹn lọ sí Nairobi láti lọ attend the International Development Association. Hey, lẹ́yìn náà, head of state summit. After returning, tó tún dé, ó tún gba Dallas lọ Texas, ó lọ attend the US Africa Business Summit organized by the Corporate Council on Africa. Bẹ́ẹ̀ ni o, President Tinubu tún wálé ní May 8. During that time, gbogbo wọn tún ṣe kí ni wọ́n tún fẹ́. Ah, ẹ wò ó, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọ́n ti sọ Nàìjíríà di blue bala bala blue bulaba. Bí vice, bí president ṣe ń lọ, vice náà ń lọ. Ọlọ́run ló lẹ̀mí Nàìjíríà báyìí, nítorí nígbà tí gbogbo wọn ti ń lọ, tó ń lọ bó ṣe wù wọ́n fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, Nàìjíríà kì í ṣe nation. Geographical area of British country, Nàìjíríà kì í ṣe nation.
Torí tó bá yẹ pé Nàìjíríà jẹ́ nation ni, báwo ni ààrẹ ṣe máa fi ìlú lẹ̀? Báwo ni ààrẹ ṣe máa fi ìlú lẹ̀ tó lè jẹ́ pé kò ní dúró síbẹ̀? Àbí odidi ààrẹ orílẹ̀-èdè ó fìlú lẹ̀, vice náà tó jẹ́ kó tún dúró sílé, ìyẹn náà tún sá, ìyẹn náà tún bá tiẹ̀ lọ. Kò wá sẹ́ni tó lè dúró sílé mọ́. Ilé wa dahoro. Tọ́pẹ́ Àlàbí dẹ̀ ní kí ilé má dahoro là ń ké tọ̀tàn. Ilé ti dahoro. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní ìlú ti dàrú, corruption ti wà ń bẹ̀. Wọ́n ní business for British, àwọn tó colonize gan, wọ́n láǹfààní àti gbórí wọlé ń sìn. Bẹ́ẹ̀ ni o, nítorí kò sáàrẹ ńlé, kò tún sí gbákejì ààrẹ ńlé. Wọ́n ní Nigeria is empty now. Kí ni solution, Mr President? Ṣé kẹ́kọ̀ọ́ máa lọ kẹ́ máa fò ọ̀tọ̀lẹ́ kọ́kọ́ lọ ra private jet tuntun lọ sí China sí, ẹ tún fẹ́ lọ yáwó, ẹ tún ra private jet? It shock me o. Wọ́n ní ẹjọ́ táwa la wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ báyìí? Ta la fẹ́ béèrè nígbà tí gbogbo wọn bá ń travel lọ? Kí ló kàn wá? Wọ́n travel, wọ́n travel, kí ló kàn wá? Kí ni travel wọn dà? Àwọn èèyàn ní kí ni travel wọn dà? Wọ́n ní kó pàtẹ́wọ́ fún wọn pé bàbá lọ chop life ni o, bàbá lọ jẹ̀gbádùn ayé ẹ̀. Àbí bàbá òun bàbá kò ṣáà lè wá parẹ́. Wọ́n ní ìjọba tí ò favour everybody. Hey, ó wá di wípé ó bóyá kásọpọ̀kọ̀ wá bẹ̀ wá jayé ni. Àbí Nigeria is the enterprises, ibi tó ti máa kó oníkálukú kan kówó wọn jẹ ni. Ẹ ti rí ìdí tá a fi ń sọ pé Yorùbá Nation la fẹ́? Ṣé ti rí ìdí tá a fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́? Nítorí àwọn olórí gan ò ní ààyè fún àwọn ará ìlú. Wọ́n kàn fi ẹ nation affair, nation affair bójú. Gbogbo wọn kàn lọ bó ṣe wù wọ́n, gbogbo wọn lọ bó ṣe wù wọ́n. Kí ló dé ní ìlú tó yẹ pé ó jẹ́ kó gbárùkù tí nǹkan wọ́n gógógógógó, ìlú ò fararọ, àwọn bàbá yìí sì tún rìn kiri, wọ́n ń travel káàkiri here and there? Wọn ò tiẹ̀ láàánú, wọn ò tiẹ̀ láàánú. Ẹ máa gbọ́, wọn ò láàánú rárá, nítorí pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ta ló wá fẹ́ wà in charge? Àbí do we even have constitution again in Nigeria? Mr President náà lọ fún general medical, ó lọ fún medical check up. Ah, ó lọ fún medical check up, kò ń ṣe pé ó lọ fún working vacation o, normal thing ni o. Wọ́n ní bàbá lọ fún check up ni o. Àbí wọ́n ní nígbà tí ò lọ gan, ìwà láàyè mọ́ ń bẹ̀. Wọ́n ní kí ni ó dà? Èmi kọ́ ni mo sọ o, don't come for me o, don't come for me o, no be me say am o. Wọ́n ní ìlú ti dàrú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, so Akpabio àti Gbàjàbíàmílà ṣáwọn yẹn ni agbẹnusọ fún bàbá Tinubu àti Shettima nígbà tó ò bá sí nílé ni. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ, ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá Nation ni la fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé o, pẹ́pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.